Iyì episode 18 rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí pé episode 17 ó fast díẹ̀, wípé kí a gbìyànjú àti rọra máa sọ tí a bá ti bẹ̀rẹ̀ episode 18. A lérò wípé bí a ṣe ń sọ yóò yá jù, kò sì lọọlẹ̀ jù. Ẹ̀jà kanlẹ̀. Bí Mr Oseni ṣe ráyè sáré tó gbé ọmọ rẹ̀ Adéwálé, ó di lẹ́lẹ́lẹ́. Ó ti sáré jáde kúrò nínú ọgbà rẹ̀ kó tó rántí wípé fóònù òun, ATM card òun àti kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù pàápàá ń bẹ nínú báàgì tó ń gbé sílẹ̀. Fóònù kékeré kan nìkan ní ń bẹ lọ́wọ́ rẹ̀, kì í sì ṣe fóònù yìí ni máa fi ń ṣe transfer. Mr Oseni rántí, ó wò pé ṣé kí n padà sílé, ṣùgbọ́n bára rẹ̀ sọ wípé Ọlọ́run má jẹ́ kó jókòó mi ni wọ́n máa gbé síta. Bó tiẹ̀ jẹ́ wípé kò sí bí mo ṣe fẹ́ ṣàlàyé fún ìyàwó mi láti lè mọ̀ wípé ohun tí ń bẹ ńlẹ̀ yóò yé mi pàápàá. Lẹ́sẹ̀kẹsẹ̀, Mr Oseni pe ọ̀kadà láì mọ ibi tó ń lọ. Ó sọ fún ọlọ́kadà náà, ṣáà máa gbé mi lọ, kọ́kọ́ tiẹ̀ gbé mi kúrò lágbègbè yìí. Mr Oseni rìn síwájú díẹ̀, ó dúró ní ọ̀dọ̀ arábìnrin kan tí ń ṣe POS. Ó gbé ọmọ rẹ̀ sáyà. Ó rí wípé ọmọ náà fẹ́ máa rúnra, ó jọ pé ó fẹ́ jẹun àbí ó fẹ́ mu omi. Ó sọ fún oní POS náà wípé, dákun, fún mi ní 1,000 lọ́wọ́ rẹ̀. Arábìnrin náà ní, ẹ dákun, mo bá wọn dúró síbí ni àdàkẹ́, ẹ mú káàdì yín wá tàbí kẹ́ ẹ transfer. Mr Oseni ní, bó ṣe ń wò mí, káàdì mi ò sí lọ́wọ́ mi, fóònù tí mo sì lè fi ṣe transfer ń bẹ ńlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀, Mr Oseni mú fóònù, ó pe ẹ̀gbọ́n rẹ̀ wípé mo wà níbi báyìí báyìí, ẹ dákun, ẹ wá bá mi. Ó dá ara rẹ̀ lẹ́bi wípé ǹbá tiẹ̀ kúkú ti ní kí ọlọ́kadà yìí máa gbé mi lọ sí ilé ẹ̀gbọ́n mi, ṣùgbọ́n àsìkò tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ọkọ rẹ̀ dàrú, ọkọ rẹ̀ papọ̀, kò tiẹ̀ lè ronú tààrà. Kò pẹ́ lẹ́yìn náà, bíi wákàtí kan àti ìṣẹ́jú díẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ dé. Wọ́n fún ní POS lówó. Àwọn méjì jọ bọ́ sórí ọ̀kadà, ó di ilé ẹ̀gbọ́n rẹ̀. Ẹ jẹ́ a sáré padà sí ilé Mr Oseni. Kí ló ń ṣẹlẹ̀ láàrin Mrs Oseni àti àbúrò rẹ̀ Tọ́pẹ́ tí ń jẹ́ Mùsùn? Mrs Oseni ti nà Tọ́pẹ́ dẹ́rùn. Bó ṣe ń nà náà ló ní mọ́wọ́ rẹ̀ wá tí ń gé e jẹ. Bó ṣe gé e jẹ náà lòun náà ṣe ń gé Tọ́pẹ́ jẹ padà. Tọ́pẹ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì pé kí ẹ̀gbọ́n òun dákun má pa òun, pé oore lòun ṣe o, òun ò fẹ́ kó pa ọkọ rẹ̀ nítorí ìbínú ò mọ olówó rẹ̀ ní bàtà. Tó bá ṣèṣì la nǹkan mọ́kọ rẹ̀, tó bá kú, tójú rẹ̀ bá dá, yóò wá di pé Tọ́pẹ́, kí ni ìwọ náà wò tó ti dì mímú? Gbólóhùn yìí ni Mrs Oseni gbọ́ tó jọ wípé orí rẹ̀ wálé díẹ̀. Ó wo Tọ́pẹ́, ó kúrò níwájú rẹ̀, ó wọ balùwẹ̀ lọ láti lọ domi sára. Bó ṣe ń wẹ̀ lọ́wọ́, Tọ́pẹ́ wọ yàrá, ó kó díẹ̀ nínú ẹrù rẹ̀ mélòó kan. Bó ṣe bọ́ ta rèé. Ó kù díẹ̀ kí Tọ́pẹ́ bọ́ sórí ọ̀kadà ní Mrs Oseni jáde láti inú ilé pẹ̀lú ìró tó rò pẹ̀lú ọṣẹ lára rẹ̀. Ó jọ wípé ó rí fìrí Tọ́pẹ́ lójú wíńdò balùwẹ̀. Ó wọ́ Tọ́pẹ́ padà. Mo ló ń lọ? Ìwọ náà fẹ́ sá lọ àbí? Ah, mo ti wá dèrè kìnà sílé. Ìwọ náà fẹ́ sá lọ? Tọ́pẹ́ ṣàlàyé fún ẹ̀gbọ́n rẹ̀ wípé ẹ̀rù ẹ̀gbọ́n òun bà òun torí bó ṣe ń bínú yìí, ìbínú máa lọ jẹ́ kí nǹkan míì tí ò dáa kó ṣẹlẹ̀. N ò sì fẹ́ kú lórí pé ohun tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ọkọ yín. Tí n bá ní mi ò gbọ́ sí, mo gbọ́ sí ẹ̀gbọ́n mi. Ẹ dákun, ẹ mọ̀ ṣe sùúrù. Ẹ̀gbọ́n rẹ̀ ní dákun, padà sílé. Báyìí ni Tọ́pẹ́ àti ẹ̀gbọ́n rẹ̀ ṣe padà sílé. Àsìkò yìí gan ni Mrs Oseni wá ṣàlàyé fún Tọ́pẹ́ wípé dákun, ìwọ náà ò ń ṣe ọmọdé mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí ló lérò pé mo lè ṣe ná, torí ọ̀rọ̀ yìí ti fẹ́ da orí mi rú. Mrs Oseni tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ sí àbúrò rẹ̀ Tọ́pẹ́. Ó ní tó bá jẹ́wọ́ náà ló wà nínú ipò tí mo wà yìí, ojú ọmọ ń pọ́n, ẹ wá adopt ọmọ, ọmọ òun ti wá bá yín gbé fún ọdún 4, ara ọmọ náà sì yá, wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún, àyẹ̀wò wá fi hàn wípé ọkọ rẹ̀ ló ní ọmọ. Èrò wo ni yóò wá sí ọlọ́kàn? Tọ́pẹ́ ní, ah, kí ni mo fẹ́ rò náà ju pé bóyá ọkọ mi ló bímọ síta. Ah, tí Oseni ní o ṣeun. Mo tún wá béèrè béèrè kan lọ́wọ́ ẹ lẹ́lẹ́kejì. Ẹ wá lọ ṣe DNA ọmọ tẹ adopt, ó wá já sí wípé ẹ̀jẹ̀ ọkọ rẹ̀ gangan níbẹ̀ lára rẹ̀, kí ni wàá ṣe? Ah, Tọ́pẹ́ ní ibi tọ́rọ̀ òun ti dàrú mímì gan lójú nù, ibi tí kò ti yé mi nù, torí mo gbọ́ ńgbà tí daddy Adédìméjì ń sọ wípé àwọn ni bàbá Adéwálé. Ó wá yà mí lẹ́nu pé ṣùgbọ́n síbẹ̀ náà, àǹtí mi, ẹ bá ṣe sùúrù, tójú bá farabalẹ̀ yóò rí mú. Mrs Oseni ní sórí ohun kan tí mo lè ṣe lásìkò yìí ni pé kí n kọ́kọ́ kẹ́rù mi kí n kúrò nínú ilé, nítorí tí ọkọ mi ò báyìí tí ì wá láti wá sọ bí ọmọ Adéwálé ṣe jẹ́gẹ́lẹ́. Ohun tó sọ fún mi láti bẹ̀rẹ̀ wá náà ni pé wọ́n á gbé ọmọ náà sí ṣọ́ọ̀bù rẹ̀. Ìwádìí àti àyẹ̀wò ti wá fi hàn wípé ọkọ mi Mr Oseni ni bàbá Adéwálé. Tó bá jẹ́ ìwọ náà, nínú mi sì dùn wípé o ti sọ ohun tó lè ṣe. Mo tún sọ fún ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn Tọ́pẹ́, òun náà ni mo sún. Ó ní àǹtí mi, ṣe rí sùúrù lẹ́ẹ̀ ṣe o, bí èèyàn bá jàre, bí ò bá ṣe sùúrù, yóò padà dẹ́lẹ́bi ni o. Bá ní kẹ́ẹ̀kọ́ wá ṣe sùúrù, kẹ́ máa wò bí ó dé, kẹ́ wá máa wò kókó máa yẹ ọkọ yín lẹ́nu pé àà, kí ló ń ṣe ìyàwó mi? Wọ́n ti mọ̀ pé látijọ́ ẹ ti ṣe gidigidigidigidi, bí inú ṣe ń bí yín, bọ́rọ̀ náà ṣe ń mú yín lọ́kàn. Bá bẹ́ẹ̀ yín kẹ́ ṣe sùúrù, tàbí tẹ́ bá rí pé sùúrù yẹn ò wá, ẹ jẹ́ ká lọ lé, ẹ pé ọkọ yín pé ẹ fẹ́ lọ kí màmá nílé, kẹ́tì ẹ fara yí wọn. Mrs Oseni ní kí ni màá sọ fún wọn níbi iṣẹ́ yẹn o? Ó ro ìkíní mọ́ ìkejì, ó pe ọ̀rẹ́ rẹ̀ kó sọ fún yín pé òun láti lọ yọjú sí àwọn òbí òun nílé. Ó pe ọ̀gá rẹ̀ tí ń ṣe supervisor rẹ̀ ní Ọ̀dọ̀ wọn nílé ìwé wọn bẹ̀. Ó ṣàlàyé fún pé òun fẹ́ lọ lu ọ̀sẹ̀ kan nílé o. Lẹ́yìn tí supervisor ní tọ̀ kó máa lọ. Báyìí ni Tọ́pẹ́ Adédìméjì àti Mrs Oseni ṣe gbéra, ó di ìlú wọn. Ní ilé ẹ̀gbọ́n Mr Oseni, bí Mr Oseni ṣe wo fóònù rẹ̀ kékeré tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó rí àtẹ̀jíṣẹ́ tí ìyàwó rẹ̀ Mrs Oseni fi ránṣẹ́. Àtẹ̀jíṣẹ́ náà sọ wípé, "Wo, èmi ti lọ o, ò ní rí mi nínú ilé yẹn mọ́." Ara ta Mr Oseni, ó pe ẹ̀gbọ́n rẹ̀, "Ẹ̀gbọ́n mi, àmọ́ sọ fún yín, mo sọ fún yín pé wàhálà tó wà lè máa darí mi àti ìyàwó mi rú. Ìyàwó mi ti lọ." Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Fi ara rẹ̀ balẹ̀ o, nǹkan mẹ́ta ló dojú kọ ẹ́, nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́, ṣo mọ̀ pé àárọ̀ ọ̀la ni àwọn ọlọ́pàá ní kí o gbé Adéwálé wá fún DNA tí wọ́n fẹ́ ṣe? Ìyẹn ni alákọ̀ọ́kọ́ o. Ẹlẹ́ẹ̀kejì ni ọ̀rọ̀ tí ń bẹ ní kóòtù, bọ́rọ̀ náà ṣe máa yanjú. Ẹlẹ́ẹ̀kẹta ni ti ìyàwó rẹ̀ tó dojúkọ. Ó jẹ́ mú ní kankan kó má bàa fúnra rẹ̀ ní ẹ̀jẹ̀ ríru." Bí ẹ̀gbọ́n Mr Oseni ṣe sọ eléyìí tán, ó pe ìyàwó tiẹ̀, ó gbé Adéwálé fún un, "Bá mi lọ tọ́jú ọmọ yìí, kó o fún lóúnjẹ, kó jẹun, kó sùn." Báyìí ni ẹ̀gbọ́n Mr Oseni ṣe gbé Adéwálé fún ìyàwó rẹ̀ kó lọ tọ́jú rẹ̀. Òun àti àbúrò rẹ̀ Mr Oseni tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Mr Oseni ló mí kanlẹ̀ yìí o. Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Kí ló dé? Kí tí kò sí?" Mr Oseni ní, "Ẹ̀gbọ́n mi, wọ́n kàn tiẹ̀ ń wo bí ẹ ṣe ń gbé ọ̀rọ̀ mi sórí, bí mo ṣe ń pè yín láàárọ̀, lọ́sàn-án, ní gbogbo ìgbà tẹ́ ẹ sì ń jẹ́ mi, tẹ́ ẹ sì ń rojú, tẹ́ ẹ sọ pé wàhálà mi pọ̀." Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Ìwọ mọ̀ wípé o ti da omi tútù sílẹ̀ síwájú. Ìwọ tó jẹ́ wípé gbogbo ìgbà tí n bá pè ọ́, gẹ́gẹ́ bíi pé Ọlọ́run dá ọ pé owó pépélí lọ́wọ́ rẹ ju àwa lọ, bó tẹ̀ jẹ́ pé o kéré sí mi, gbogbo ìgbà tí n bá pè ọ́ fún ìrànlọ́wọ́ kan, bí ò bá tiẹ̀ sí lọ́wọ́ ẹ̀, bó o ṣe máa sọ pàápàá kò mú gbéraga lọ́wọ́, wàá sọ pẹ̀lẹ́bẹ̀ pé, 'Dákun ẹ̀gbọ́n mi, má bínú, mi ò ní o, díẹ̀ tí mo ní rèé.' Kò wá sígbà tí mo wá pè ọ́ ní wàhálà mi pọ̀. Ẹnu ìgbà táwọn one chance gbowó lọ́wọ́ mi jò ní, ìwọ náà ló tún fún mi bí mo ṣe pè ọ́. Ṣe bọ́sẹ̀ 2 lẹ́yìn náà ni wọ́n tún wá kó ṣọ́ọ̀bù mi tí mo pè ọ́ tó ní, ah, ó sì dùn ọ́ pé ó ṣe lọ́rajà ní ohun tó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó tún kó fún mi. Òun sórí tiẹ̀ pẹ̀lú ohun tútù, pẹ̀lú wà tútù. Ẹ́ ibi ó bá ti yá ni mò ń tẹ̀lé ọ lọ, òun séèyàn bẹ́ẹ̀." Ẹ̀gbọ́n Mr Oseni tẹ̀síwájú, ó ní ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lélẹ́yìí, tówó bá ti dé sí wọn lọ́wọ́ tán, gbogbo àwọn tó kù nínú ẹbí wọn ò jẹ́ nǹkan kan. Wọ́n ti gbàgbé wípé ọjọ́ kan ń bọ̀ tí ẹni tó lówó lọ́wọ́ tí yóò nílò ẹni tí ò náwó lọ́wọ́, tílẹ̀ ó dà páwó, tó jẹ́ pé ẹnìkan ni yóò kúkú èèyàn. Mr Oseni mi kọlẹ̀, ó ní, "Èmi ò ṣe gbogbo yẹn títorí ọjọ́ òní yìí o, torí mi tiẹ̀ lérò pé òun rí wàhálà báyìí láyé mi." Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Mo mọ̀, kókó ọbẹ̀ sáà ni pé ohun tẹ̀dá bá tà sí ni yóò gbà. Wọ́ bọ́ balùwẹ̀ kó lọ́wọ́ ẹ̀, kó mú kan nínú àwọn aṣọ mi kó wọ̀." Bí ìgbà tí Mr Oseni ò sùn mọ́jú ni o, bó ṣe ń pè ìyàwó rẹ̀ náà ní ń pè, tí ń tún pè, tí ń fi oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i láti jẹ́ kó yé wípé mo ń sọ fún ẹ kó o gbà mí gbọ́ pé ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, bó ṣe rí ni mo ṣe sọ òun o. Ìyàlẹ́nu sì ni ọ̀rọ̀ yìí jẹ́ fún mi o. Mo adopt Adéwálé ni o. Bó ṣe wá jẹ́ wípé DNA tèmi wá papọ̀ mọ́ tiẹ̀ ni ò wá yé mi o. Gbogbo ọ̀rọ̀ yìí pátá náà ni Mrs Oseni ń fi ọ̀rọ̀ burúkú ṣe èsì fún ọkọ rẹ̀. Ilé ọjọ́ kejì mọ́, wọ́n gba police station ní ọgbà ọlọ́pàá lọ gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe ní kí wọ́n wá. Nígbà tí wọ́n dé ọgbà ọlọ́pàá, wọ́n rí Bọ́sẹ̀ tí òun náà ti wà lórí ìdúró. Mr Oseni ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá wípé, kí ni arábìnrin olè tó fẹ́ jí ọmọ gbé yìí, kí ló ṣe wájú yín bíbáyìí? Wọ́n ní òun náà ń tẹ̀lé yín, ẹ̀ jìjọ lọ ṣe DNA yìí ni. Mr Oseni wojú ẹ̀gbọ́n rẹ̀, ó wojú DPO. DPO ní bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n rẹ̀ ní kò burú, ó yá, ìgbẹ́jọ́ ti di ọ̀túnla, yóò fi ran ẹjọ́ tí wọ́n fẹ́ ṣe ní ilé ẹjọ́ lọ́wọ́ náà ni. Lẹ́yìn gbogbo eléyìí tí wọ́n ṣe, Mr Oseni sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé òun kò ń padà sílé láti lọ mú kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù, torí bọ́rọ̀ ìṣe ń lọ ìbáyìí, gbogbo àwọn customer wọ́n ti darí lọ bòmí. Àwọn ọmọ iṣẹ́ òun pàápàá, òun ò lérò pé wọ́n máa padà bá òun ṣiṣẹ́ mọ́, torí àwọn òbí wọn wọ́n banújẹ́ lẹ́nu ìgbà tí wọ́n tì wọ́n mọ́lé fún odindi ọ̀sẹ̀ bíi 4. Ẹ̀gbọ́n Mr Oseni tẹ̀lé àbúrò rẹ̀ padà wá sí ilé rẹ̀. Nígbà tí wọ́n dé ilé wọn, Mr Oseni ò tó ẹni tí kọ́kọ́ ń wọ inú ilé ara rẹ̀ tó kọ́ o. Ìbẹ̀rù pé ìyàwó mi lè bá nínú ilé, kó má lọ la nǹkan mọ́ òun lórí ló bá. Ẹ̀gbọ́n rẹ̀ wọlé, ó kí àwọn tí ń bẹ nílé. Bó ṣe ń kí wọn náà lọ sọ pé, à ẹ ra o, àwọn mummy Adédìméjì ti jáde láti àná. Ó dáa, kò burú. Lẹ́yìn náà, Mr Oseni wọlé. Bí wọ́n ṣe dé ilé Mr Oseni náà ni ẹ̀gbọ́n rẹ̀ sọ fún wípé ọ̀dọ̀ rẹ̀ ni màá wà, àtẹ̀mí àtiwọ́ àtàdéwálé jẹ́ àwa ń bí, kò nílò pé ẹ ó lọ ọ̀dọ̀ mi, àyè gbà wá níbí ju ọ̀dọ̀ mi lọ. Ọjọ́ kẹta, ọjọ́ tí wọ́n dé yìí ni ìgbẹ́jọ́ àkọ́kọ́ wáyé. Ilé Mr Oseni náà ni àwọn mẹ́ẹ̀ẹ́ta gbà lọ. Ọ̀rẹ́ Mr Oseni méjì kan náà darapọ̀ mọ́ wọn àti agbẹjọ́rò Mr Oseni, wọ́n di mẹ́fà. Oníkálukú jókòó nílé ẹjọ́ o. Àwọn Bọ́sẹ̀ àtàwọn ẹbí rẹ̀ náà ti jókòó torí gbogbo wọn ti dé sí ilé Bàbá Olúwakẹ́mi ní ìjókòó ẹjọ́ di ọ̀la. Lẹ́yìn tí adájọ́ wọlé, gbogbo wọn dìde. Adájọ́ sọ̀rọ̀ díẹ̀, gbogbo wọn jókòó. Lẹ́yìn sọ̀rọ̀ díẹ̀ adájọ́ pé agbẹjọ́rò Mr Oseni kò ká ọ̀rọ̀ náà nílẹ̀. Báyìí ni agbẹjọ́rò Mr Oseni ṣe kẹnu bọ̀rọ̀. Agbẹjọ́rò Mr Oseni ṣàlàyé bí Mr Oseni ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ tí wọ́n dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láì rí ọmọ àti òun àti ìyàwó rẹ̀. Ó tẹ̀síwájú bí ó ṣe dé ibi iṣẹ́ rẹ̀ tó rí ọmọ òkókó ń bẹ̀ ní àárọ̀ ọjọ́ náà pẹ̀lú ọjọ́ àtoṣù àti aago tí wọ́n rí ọmọ náà gẹ́lẹ́ ni agbẹjọ́rò Mr Oseni sọ. Lẹ́yìn náà ó tẹ̀síwájú, ó sọ̀rọ̀ sí bí ìyàwó rẹ̀ ṣe ní rárá, wọn ò lè gba ọmọ ìtọ́ nítorí ọjọ́ ọ̀la ohun tó lè ṣẹlẹ̀ bírú nǹkan báyìí. Ó tún wá tẹ̀síwájú wípé Mr Oseni yarí, ó bẹ ìyàwó rẹ̀ títí wípé irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀, wípé àwọn ò gbà á bó ṣe kí àwọn gbà á. Ó sọ síwájú wípé Mrs Oseni yarí pátápátá wípé àwọn ò ní gba ọmọ yìí. Lẹ́yìn náà wọ́n gbé ọmọ náà lọ sí ibi tó máa ń gbé àwọn ọmọ tí ò níyàá sí. Lẹ́yìn bí ọ̀sẹ̀ kan ni Mrs Oseni ṣẹ̀ṣẹ̀ wá gbà sí ọkọ rẹ̀ lẹ́nu wípé kí àwọn lọ sí ilé àwọn ọmọ tí ò níyàá láti lọ gba ọmọ míì. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, ọkàn Mr Oseni àti Mrs Oseni fà sí ọmọ yìí ò lè ti ń ṣe Adéwálé. Mrs Oseni fúnra rẹ̀ ló sọ fún àwọn alákòóso tí wọ́n wà ní ilé àwọn ọmọ tí ò níyàá wípé ọmọ yìí náà ni kí a gbé, ọkàn mi tiẹ̀ wá fà sí ọmọ yìí, ìyẹn ni Adéwálé. Báyìí ni Adéwálé ṣe di ọmọ tí Mr àti Mrs Oseni gbà wálé láti wá tọ́. Agbẹjọ́rò Mr Oseni ṣàlàyé wípé Adéwálé jẹ́ ọmọ tí wọ́n gbà lábẹ́ òfin. Wọn ò sọ wípé tìtorí pé wọ́n gbé ọmọ náà sí ṣọ́ọ̀bù Mr Oseni wọ́n wá gbé e láìlẹ́tọ̀ọ́, pé lábẹ́ òfin Adéwálé Oseni ni ọmọ yìí ń jẹ́. Mr Oseni ló ní ẹ̀tọ́ àti jẹ́ bàbá rẹ̀ látìgbà tí wọ́n ti gbà á títí di ìsìn lọ. Ó tún wá tẹ̀síwájú ní olúwa mi, ọmọ tí arábìnrin yìí sọ wípé ọmọ òun ní báyìí, tó bá jẹ́ wípé ọmọ náà ti kú ńkọ́, tọmọ náà bá sí láyé ńkọ́, tó bá ti gbọ́ ọmọ náà lọ sílùú ọba ńkọ́, ṣé yóò lẹ́tọ̀ọ́ láti wá máa sọ wípé ọmọ òun ni? Agbẹjọ́rò Mr Oseni tẹ̀síwájú ní olúwa mi, ọ̀dájú obìnrin ni arábìnrin Bọ́sẹ̀ yìí, kò yẹ lẹ́ni tá à ń pè lábíyẹmọ. Lásìkò tí agbẹjọ́rò sọ gbólóhùn yìí, Bọ́sẹ̀ sunkún, ó gbé ojú rẹ̀ wálẹ̀, ó sunkún nílé ẹjọ́, ṣùgbọ́n kò lè pariwo ẹkún náà síta. Agbẹjọ́rò Mr Oseni tún tẹ̀síwájú, ó ní olúwa mi, irú obìnrin tó bá lè gbé ọmọ kalẹ̀ tó lọ, dájúdájú irú obìnrin bẹ́ẹ̀ ò yẹ ní ẹni tí à ń gbé ọmọ fún, nítorí ọ̀la lè dé kó tún rí nǹkan míì tí yóò ti torí bẹ́ẹ̀ fi ọmọ yìí sílẹ̀ tí yóò lọ. Adájọ́ mi orí rẹ̀ bí agbẹjọ́rò yìí ṣe ń sọ̀rọ̀ lọ. Lẹ́yìn tí agbẹjọ́rò yìí sọ̀rọ̀ débì kan, ó ní olúwa mi, máa fẹ́ dánu dúró níbí báyìí ná, ẹ ṣeun. Báyìí ni agbẹjọ́rò Mr Oseni ṣe jókòó. Lẹ́yìn náà adájọ́ pé agbẹjọ́rò Yínká tí ń ṣe agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀. Bí arákùnrin agbẹjọ́rò yìí ṣe dìde, ó kí gbogbo ìjókòó ní olúwa mi. Lákọ̀ọ́kọ́, olùfisùn tí mo jẹ́ agbẹjọ́rò fún, ó ti bànújẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí ìgbésẹ̀ tó gbé nígbà tó wà ní ọmọ ọdún 18. Àsìkò tí à ń sọ yìí, arábìnrin yìí sì jẹ́ ọmọdé, ìlàkàyè rẹ̀ ò tí ì pé débi pé yóò mọ ọ̀tún púpọ̀ yàtọ̀ sí òsì. Lóòótọ́ olúwa mi, ọ̀nà tí arábìnrin gbé ọ̀rọ̀ yìí gbà ní àsìkò yẹn, ó fi hàn ibi tí ìlàkàyè rẹ̀ dúró mọ́ ní àsìkò yẹn. Nítorí ní àsìkò yẹn, gẹ́gẹ́ bí ìyá bàbá àti àwọn aráalé wọn ṣe sọ, wọ́n ní kò sọ fún ẹnì kankan, léyìí tó já sí wípé bí ọgbọ́n orí rẹ̀ ṣe gbé e mọ́ náà ló ṣe hùwà ní àsìkò yẹn. Olúwa mi, ohun tó fìdí múlẹ̀ náà ni wípé olùfẹ̀sùnkàn tí ń ṣe oníbàárà mi tó jẹ́ Bọ́sẹ̀ hu ìwà yìí nígbà tí ò tí ì gbọ́n tó, ṣùgbọ́n ní báyìí ó ti kábàámọ̀ o, ó ti mọ ọ̀tún yàtọ̀ sí òsì. Ohun tó tún wá bani nínú jẹ́ nínú ọ̀rọ̀ náà ni wípé àsìkò tó tún wá sí mọ ọ̀tún yàtọ̀ sí òsì ló tún bọ́ sọ́wọ́ ìka ẹ̀dá kan, arábìnrin kan tí wọ́n ń pè ní Agent Àdùnní, tó mú un lọ sí Italy láti ló ba ayé rẹ̀ jẹ́ pátápátá. Ìbànújẹ́ ńlá ló tún wá jẹ́ fún oníbàárà mi lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí tó wá ṣẹlẹ̀ sí i. Depression wá mú un, àròkàn tó jẹ́ kí ọkàn rẹ̀ àti ọpọlọ rẹ̀ mọ́ wá ṣiṣẹ́ déédéé rárá. Eléyìí ló mú un kó pe ọ̀rẹ́ rẹ̀ Olúwakẹ́mi wípé dákun, ọmọ kan ṣoṣo tí mo mọ̀ kí mo ní láyà àti lọ́rùn lè bá mi gbé e. Ó ní òun mọ̀ọ́mọ̀ fi àmì sí ọmọ náà lára nígbà tí òun fẹ́ gbé sílẹ̀, nítorí òun ní àníyàn wípé tóun bá dé láti ibi tí òun lọ, òun máa wá gba ọmọ òun padà kóun bá lè fi owó náà tọ́jú rẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ìròrí yìí náà sì fi hàn wípé ibi tí ọpọlọ ọmọ yìí mọ Ní àsìkò yẹn tí ń ṣe ọmọ ọdún 18, òun náà ló ronú mọ́. Olúwa mi, ẹ dákun, ẹ fi èdénú. Oníbàárà mi ti ṣe àṣìṣe, ó mọ̀ ipá ìṣe ni òun ṣe, ṣùgbọ́n lọ́wọ́ báyìí, tá a bá wò ó, ẹni tó mú un lọ sí ìlú tí wọ́n mú un lọ yìí, ọmọdé ara ló fi mú un lọ, ó sì lọ ọbẹ̀ láti lọ bà tiẹ̀ jẹ́ pátá. Olúwa mi, ẹ jẹ́ ká wòye pé ọmọdé nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ kò gbọ́n tó àwa tá a wà ń bì di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Olúwa mi, ẹ jèbùrẹ́ o. Nínú ọ̀rọ̀ tí oníbàárà mi ti ń ṣe Bọ́sẹ̀ sọ, ó ní ohun tóun ní lọ́kàn náà ni wípé bí òun ṣe ń bọ̀ nílùú Èkó, òun fẹ́ wá gbé ọmọ náà fún ọ̀rẹ́ òun tí ń ṣe Olúwakẹ́mi ni. Òun ò ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, àdírẹ́sì tí ó sì fún òun kí wọ́n tó kúrò ní Òkè Igbó ní Oǹdó. Àsìkò tóun ń bọ̀, tóun gbé ọmọ yìí bọ̀ tí ń sunkún nínú mọ́tò tóun ń ṣe tóun mọ̀, pépà náà sọnù lọ́wọ́ òun. Ìdí rèé tóun ò fi mọ ibi tóun fẹ́ yà sí. Àárín ibi pé òun wọ mọ́tò kan sí kan, àwọn owó tí ń bẹ lọ́wọ́ òun tán. Arákùnrin kan tí ń ṣe aṣọ́de ní àdúgbò kan ló wá ran òun lọ́wọ́ kí òun sùn síbẹ̀ mọ́jú. Ṣùgbọ́n aago 4, aago 3 òru sí aago 4, arákùnrin náà tún fi ipá bá òun lò pọ̀. Nígbà tó wá di aago 4 lòun wá ròpin pé bí kóun tiẹ̀ lọ para òun, kóun sì pa ọmọ yìí. Òun wá rò pé kóun má ṣe bẹ́ẹ̀, kóun gbé ọmọ yìí sílẹ̀. Ìdí rèé tí olùfisùn tí í ṣe oníbàárà mi fi gbé ọmọ yìí sílẹ̀. Olúwa mi, ẹ jẹ́ ká wò níwò pé ọgbọ́n ọmọdé níbẹ̀ lórí rẹ̀ lásìkò náà. Àsìkò tí à ń sọ ìgẹ́lẹ́ ni ó ń parí ilé ẹ̀kọ́ rẹ̀ SS3, kò sì fẹ́ kí ẹnìkankan nínú àwọn ẹbí rẹ̀ mọ̀ yìí pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sóhun. Agbẹjọ́rò Bọ́sẹ̀ tẹ̀síwájú, ó ní, olúwa mi, DNA test tí a ṣe ó ń bẹ lọ́wọ́ wa níbí tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Bọ́sẹ̀ ni ìyá tó bí Adéwálé gangan. Olúwa mi, a fẹ́ kí ilé ẹjọ́ yìí wò níwò pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí pàápàá, arábìnrin yóò tí ì pé ọmọ ọdún 25, ó ẹ̀ṣẹ̀ ń gbé ọmọ ọdún 25 ni. Ká ní ọmọ tó kéré báyìí, ilé ọmọ rẹ̀ ti wá bàjẹ́. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, olúwa mi, ọmọ ilé ìṣe bẹ́ẹ̀ náà kó lọ para rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí ilé ẹjọ́ yìí kó dákun dábọ̀, kí wọ́n fi ojú àánú wo arábìnrin yìí, kí wọ́n bá para rẹ̀ nítorí ìrònú méjì. Òun sọ ọmọ tóun ní láyé lọ́rùn nù nítorí àfọwọ́fà ara òun. Ẹlẹ́ẹ̀kejì, arábìnrin tí ń ṣe jẹ́ tó kó wọn lọ láti lọ ba ilé ọmọ rẹ̀ jẹ́. Olúwa mi, màá dákẹ́ báyìí ná. Lẹ́yìn tí àwọn agbẹjọ́rò méjèèjì ṣe atótónu wọn tán, adájọ́ wo àwọn méjèèjì, ó ní ó dáa, a ó sún ẹjọ́ yìí sí ọjọ́ 4 sígbà tá a wà yìí. Court. Báyìí ni gbogbo wọn ṣe dìde lẹ́yìn tí ọlọ́pàá ilé-ẹjọ́ ṣe court. Nígbà tí Mr Oseni dé ilé, Mr Oseni wá ń sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé nígbà tí agbẹjọ́rò Bọ́sẹ̀ ń sọ̀rọ̀ pé àánú ọmọ náà sì wá ń ṣe òun, pé òun ò mọbi tí àánú yìí ti wá o, pé inú ẹ̀ ń bí òun tẹ́lẹ̀ ni o, pé ṣùgbọ́n sì àánú ẹ̀ tiẹ̀ wá ń ṣe òun lọ́nà kan. Ẹ̀gbọ́n rẹ̀ ní ẹni tá a fẹ́ sùn lọ̀rọ̀ rẹ̀ tó sì tún fi epo para níwọ̀n tíyàwó rẹ̀ sọ wípé Bọ́sẹ̀ ló bímọ fún ọ, ó tún wá láàánú rẹ̀ ń ṣe wó, ó jẹ́ ṣọ́ra rẹ̀ lásìkò yìí o. Ah, Mr Oseni ní ẹ mà dẹ̀ tún rí yẹn sọ o. Wọ́n ti ń sọ yẹn lọ́wọ́ ni wọ́n gbọ́ tí ẹnìkan kan ilẹ̀kùn. Ẹ̀rù bá Mr Oseni, ó sáré dìde, ó bọ́ sí balùwẹ̀, ó rò bóyá ìyàwó rẹ̀ ló dé. Ẹ̀gbọ́n rẹ̀ lọ sí ẹnu ọ̀nà, ó wo ìwò kékeré tí ń bẹ lẹ́nu ọ̀nà, ó rí i wípé àbúrò ìyàwó rẹ̀ àti bàbá ìyàwó rẹ̀ níbẹ̀ lẹ́nu ọ̀nà. Ah, ló bá sáré pé ẹ wo àwọn àna rẹ̀ níbẹ̀ lẹ́nu ọ̀nà. Lẹ́sẹ̀kẹsẹ̀ Mr Oseni bọ́ síta, ó ṣílẹ̀kùn fún wọn. Bàbá jókòó, àbúrò rẹ̀ náà jókòó. Wọ́n fún wọn ní ọtí ẹlẹ́rìndòdò kí wọ́n mu. Bàbá mu omi lásán. Bàbá ní ó tiẹ̀ da tí mo bá ẹ̀gbọ́n rẹ̀ níbí. Wọ́n kíra wọn dáadáa. Bàbá sọ gbólóhùn kan, ó ní àkọ́kọ́, mo fẹ́ pè ẹ́ kí n tó máa bọ̀ nílùú Èkó, ṣùgbọ́n mo wò pé bàbá bá ẹ níbí, á wà ẹ lọ ilé ẹ̀gbọ́n rẹ̀, torí ìyàwó rẹ̀ sọ wípé ibẹ̀ ni wàá wà nígbà tó kúrò nílé. Inú mi sì dùn wípé a bá ẹ̀gbọ́n rẹ̀ náà níbí. Bàbá kọjú sí ẹ̀gbọ́n Mr Oseni, ó ní gbogbo àwa tá wà níbí ọkùnrin ni wá, Adéwálé náà tó jẹ́ kékeré pàápàá ọkùnrin ni. Ẹ dákun, mi ò ní fẹ́ ká sọ̀rọ̀ ikú pẹ́ jù. Mo fẹ́ kí Mr Oseni ò jẹ́wọ́ fún mi kí n lè mọ bí mo ṣe máa bá ọmọ mi sọ̀rọ̀, torí ẹ lè máa fi nù wá lè ta délé ayé yìí náà. Ńgbà ìyàwó rẹ̀ ń sọ̀rọ̀ ńgbò délé níjẹta, ọ̀rọ̀ ń yà mí lẹ́nu, ṣùgbọ́n mi ì bá gbé e ní gbígbé ń gbì, mo bá fi ọ̀rọ̀ àti ẹnu nà án mọ́lẹ̀ ní pé kókó lórí rẹ̀, ṣùgbọ́n nínú ọkàn mi mo mọ̀ pé màá fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀. Bàbá gbogbo yín ni mo jẹ́, sọ fún mi bó bá yìí jẹ́. Sẹ́ni dìde, ó lọ orí ìdọ̀bálẹ̀, ó ní bàbá, mo fi Ọlọ́run àti ọjọ́ tí màá wọlé sùn mo fi búra. DNA tó papọ̀ mọ́ ti Adéwálé, àlá sì ló ń jẹ́ lójú mi bíi pé mo sì ń lálàá ni, kò yé mi. Bàbá, òtítọ́ ni mo sọ fún yín o, èmi kọ́ ni bàbá Adéwálé o. Ah, bàbá náà ni mo tún fẹ́ bí ẹ lẹ́ẹ̀kan, mi ì sì fẹ́ o parọ́ fún mi. Bàbá náà ní ṣé kí n dìde kí n dọ̀bálẹ̀ fún ẹ? Ah, bàbá náà gbìyànjú àti dìde. Mr. Oseni ní rárá, èmi gan ni mi ní dìde lórí ìdọ̀bálẹ̀ tí mo wà.
Bàbá ní mo fẹ́ bi ẹ́ lẹ́ẹ̀kan sí, ta ni bàbá Adéwálé? Ohun tó o bá sì sọ nísìnyí náà ni màá gbàgbọ́. Mr. Hussein tún wo ojú bàbá tí ń ṣe bàbá ìyàwó rẹ̀, ó ní èmi kọ́ ni bàbá Adéwálé. Ha! Bàbá àwọn mi kanlẹ̀. Ó ní nǹkan méjì ló lè jẹ́. Kó má jẹ́ wípé ó lẹ́nìkan tó fẹ́ da ìgbéyàwó yín rú, tó lọ sanwó fún wọn ní àwọn ilé ìwòsàn méjèèjì tẹ́ ẹ ti ṣe àyẹ̀wò yìí. Bí bàbá yìí ṣe ń sọ ilé ìdélẹ̀ náà ni ẹ̀gbọ́n Mr. Hussein ní à á ti ṣe tẹ́lẹ̀ kẹta, èsì yẹn pàápàá yóò tó jáde. Bàbá òun ní ẹ jẹ́ ká rí tèsí kẹta wọn, torí ó ṣeé ṣe kó jẹ́ pé nìkan bóyá ẹni tẹ́yìn pàápàá ò mọ̀, ó lè jẹ́ alábàágbé, ó lè jẹ́ ẹni tó jìnnà, ó lè jẹ́ ẹnìkan pàápàá tó wù láti fẹ́ ọ ló ń hùwà yìí. Tó bá jẹ́ pé bó ṣe sọ òun ló ṣe rí. Mr. Hussein ní bẹ́ẹ̀ ni bàbá, bí mo ṣe sọ yìí náà ló ṣe rí. Lẹ́yìn náà bàbá ní kò burú, ohun tí mo fẹ́ wá ṣe lẹ́kọ̀ọ́ náà ni mo ti ṣe, mo ń padà náà nù. Ah, wíwá àwọn tó ṣe pápápá ìyá Mr. Hussein àti ẹ̀gbọ́n rẹ̀ lẹ́nu. Bàbá náà dìde. Mr. Hussein fún bàbá ìyàwó rẹ̀ ní owó. Bàbá náà ní rárá, kó má ṣe yọnu. Ah, Mr. Hussein ní ẹ̀ ń bínú nìyẹn bàbá, kò sígbà tí mo fún yín nìkan tẹ́ ẹ̀ gbà. Bàbá náà ní rárá, fún ọ̀rọ̀ tó wà lẹ́yìn, jẹ́ kí n fowó ọwọ́ mi padà sí ìlú wa. Bí bàbá náà ṣe wá dé ẹnu ọ̀nà, ó bojú wẹ̀yìn, ó ní Mr. Hussein, ìyẹn ọkọ ọmọ rẹ̀, dákun ṣọ́ ara rẹ̀ lásìkò yìí, kọ́ ló ń gbọ́ wá lọ́wọ́ ẹni tá à ń ṣọ́ tá a mọ̀ o. Ìyàwó rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ o, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ yìí, bó jẹ́ ìwọ náà lójóbìnrin ni, ó bàrà jẹ́ ẹ̀, ó bàrà jẹ́. Ohunkóhun yòówù tí ò bá ṣe fún ọ, fi ṣoṣù kó o fi para o. Èsì ohun tí èyí tẹ́ ẹ lọ ṣe ní ọgbà ọlọ́pàá yẹn, DNA kẹta tẹ́ ẹ lọ ṣe, ohun tó bá jẹ́ pé mí kó o sọ fún mi, má sọ fún un. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Bàbá yìí ṣe lọ rèé. Nígbà tí bàbá tó wá lọ, ìdààmú yìí tó wá pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún Mr. Hussein. Ń sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé ah, mo wá ga orílẹ̀ lágbára pé ó wù òun kóun tiẹ̀ mọ ìdí nǹkan tó bó jẹ́ nìkan náà ló ń sanwó fún àwọn tó ń ṣe DNA yìí, kóun tiẹ̀ mọ ẹni náà, kóun sú ẹ̀, kóun fi gbogbo nǹkan tóun ní sú ẹ̀, kó kú sẹ́wọ̀n, torí wàhálà yìí ti pọ̀ jù. Ẹ̀gbọ́n rẹ̀ ní wo àdúrà kò sóhun tó ṣe tì jẹ́ a máa bẹ lọ́hùn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bí ó ṣe yí ọ tí ò yé mi, kò yé àwọn DPO, ohun gbogbo apáta ló ti dàrú lójú rẹ̀. Báyìí ni wọ́n ṣe sùn. Ń gbòòdìjọ́ kejì, Mr. Hussein múra gba ṣọ́ọ̀bù rẹ̀ lọ. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ìkan péré nu wọn ló padà dé. Méjì tó kù ní àwọn ò bá wọn ṣiṣẹ́ mọ́ látàrí ìyà tí wọ́n fi jẹ wọ́n. Mr. Hussein gbéra ní ọjọ́ náà pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀, ó lọ sí ilé àwọn ọmọọṣẹ́ rẹ̀ méjèèjì. Wọ́n bẹ̀ àwọn òbí wọn, wọ́n sì fún wọn lówó gbà má bínú fún wàhálà náà. Ṣùgbọ́n àwọn náà ní àwọn ò padà wá, pé kódà àwọn ti fẹ́ gbà yọ̀ǹda tẹ́lẹ̀, káwọn kúkú lọ máa fi owó tó bá wà lọ́wọ́ àwọn ta ọjà láyé ara àwọn. Tó kò burú. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ọjọ́ kẹrin pé gbogbo wọn tó padà sílé ẹjọ́. Adájọ́ tún béèrè, wọ́n tún sọ̀rọ̀ atótónu lọ́tùn lósì. Agbẹjọ́rò Mr. Hussein sọ fún adájọ́ wípé, olúwa mi, DNA tí a ṣe níbi àkọ́kọ́, ibi kejì, ó fi wọ́n wípé Mr. Hussein gangan ni bàbá tó bí Adéwálé. Àsìkò yìí ni adájọ́ tún gíláàsì rẹ̀ ṣe, ó sì tún ìjókòó rẹ̀ jókòó. Ó wo agbẹjọ́rò Mr. Hussein látinú gíláàsì rẹ̀ lókè níbi òkè ojú. Ó jẹ́ kó máa sọ̀rọ̀ rẹ̀ lọ. Agbẹjọ́rò Mr. Hussein sọ wípé ìyàlẹ́nu ni DNA test náà jẹ́ fún gbogbo wa di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ohun tó fìdí múlẹ̀ ni wípé DNA, èsì DNA sọ wípé Mr. Hussein ni bàbá tó bí Adéwálé. Lẹ́yìn tí agbẹjọ́rò yìí sọ̀rọ̀ tó jókòó, adájọ́ sọ fún agbẹjọ́rò tí ń ṣe ti àwọn Bọ́sẹ̀ wípé kí ló rí sọ sí ọ̀rọ̀ tí agbẹjọ́rò Mr. Hussein sọ yìí? Arákùnrin náà dìde, ó rẹ́rìn músẹ́. Ó ní olúwa mi, èmi náà gbọ́ bẹ́ẹ̀ nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀. Àárín yìí gan ni ọ̀rọ̀ yóò ti wá yé àwa pàápàá. Mi ò fẹ́ sọ wípé DNA tí wọ́n ṣe yìí ó ní bó ṣe jẹ́, ṣùgbọ́n lábẹ́ òfin, olúwa mi, ẹ mọ ohun tó tọ́. Wọ́n ní wọ́n ti ṣe ẹlẹ́ẹ̀kẹta léyìí tí àwọn àjọ ọlọ́pàá tí wọ́n fi Bọ́sẹ̀ sí ọ̀dọ̀ tí wọ́n ṣe fún òun àti Bọ́sẹ̀. Wọ́n ní èsì náà máa jáde ní ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí. Lẹ́yìn tí agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ̀rọ̀ tó jókòó, adájọ́ tún ní kò burú, a ó tún sún ẹjọ́ yìí síwájú títí di ìgbà tí DNA test Bọ́sẹ̀ àti Mr. Hussein yóò fi jáde. Court, wọ́n tún sún ẹjọ́ náà síwájú. Ọ̀sẹ̀ tí èsì yìí jáde, ọjọ́ kejì rẹ̀ ló yẹ kí ìjókòó ẹlẹ́ẹ̀kẹta wáyé, ṣùgbọ́n wọ́n ní àwọn adájọ́ ń ṣe Ìpàdé gbogbogbò kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò yẹn. Eléyìí ò jẹ́ kí ìjókòó ẹlẹ́ẹ̀kẹta kó wáyé. Bí eré bí àwàdà, àwọn ìpàdé gbogbogbò tí àwọn adájọ́ orílẹ̀-èdè ń ṣe yìí, ó gba odindi oṣù 3. Eléyìí ló mú kí Bọ́sẹ̀ tún lo oṣù 3 ní àtìmọ́lé, tí Mr Oseni náà tún gbé ìgbé ìbẹ̀rù. Ìyàwó rẹ̀ tó lóun máa lo ọ̀sẹ̀ kan nílùú wọn, ó mà ṣe bẹ́ẹ̀, ó lo oṣù 3. Látàrí àìsàn kan tó ṣe é nílùú wọn nípasẹ̀ ìrònú tó wà nínú ẹ̀mí rẹ̀, ilé ìwòsàn ni Mrs Oseni wà. Inú ìbẹ̀rù àti ìbànújẹ́ ni Mr Oseni ti ń sùn tó ti ń jí o. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n rẹ̀ náà wá kúkú kó ẹrù rẹ̀ tí ilé rẹ̀ nígbà lọ ṣọ́ọ̀bù, látàrí pé wọn ò fẹ́ kó ṣera rẹ̀ léṣe. Tí ò bá sì rẹ́ nìkan bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó má lọ para rẹ̀ lára àti ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ń ṣe Adéwálé. Lẹ́yìn oṣù 3 ni agbẹjọ́rò Mr Oseni pè ní àárọ̀ ọjọ́ kan wípé ìjókòó ẹlẹ́ẹ̀kẹta yóò wáyé ní ọ̀la o, adájọ́ ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Inú Mr Oseni dùn, ṣe bí èsì ti jáde láàrin oṣù 3 tí wọ́n ń dúró yìí. Èsì tó jáde náà ni wípé Bọ́sẹ̀ ni ìyá Adéwálé, Mr Oseni náà sì ni bàbá rẹ̀. Àárín gan-an wá ní gbogbo àwọn tó dé láti Oǹdó sí ìlú Èkó nílé bàbá Olúwakẹ́mi. Àwọn náà ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò pé kí ló lè ṣẹlẹ̀, ṣé bí Olúwakẹ́mi sì ń bẹ látìmọ́lé pẹ̀lú Bọ́sẹ̀. Wọ́n sọ wípé kí gbogbo wọn gbéra lọ sí ọgbà ọlọ́pàá, kí àwọn ọlọ́pàá ó yọ̀ǹda Bọ́sẹ̀ fún àwọn fún ìbásọ̀rọ̀ fún ìṣẹ́jú 5. Bàbá rẹ̀, grandma yẹn, ìyá àgbà, àti àwọn méjì kan nínú ẹbí wọn àti bàbá Olúwakẹ́mi fúnra rẹ̀. Wọ́n dé ọgbà ọlọ́pàá, wọ́n yọ̀ǹda Bọ́sẹ̀ fún wọn. Ó ti rù sí bó ṣe wà tẹ́lẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé kó dákun, kí ló wà láàrin òun àti Mr Oseni tí ò fẹ́ sọ, torí pé wọ́n rí i pé látìgbà tí wọ́n ti ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ni bàbá ọmọ, kó sọ̀rọ̀. Bọ́sẹ̀ wo ojú gbogbo àwọn ẹbí rẹ̀ tí ń bẹ lórí ìjókòó, ó lanu, ó ní heo. Ẹ tẹ̀síwájú sí episode 19. Kí ni Bọ́sẹ̀ sọ? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí? Kí ni ilé ẹjọ́ padà sọ? Heo heo, ẹ gbọ́ wìrìn wìrìn. Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa máa comment, ẹ jọ náà, ẹ bá wa máa comment, ẹ bá wa máa share ètò yìí, ẹ bá wa máa love, ẹ bá wa máa like, ẹ bá wa máa comment. Ẹ ṣé o, ọ̀rọ̀ yẹn á dayọ̀.